Pàtàkì tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lọ́jọ́ òní. Ṣé ẹ rí gbogbo ìṣákọ́lẹ̀ tí wọ́n máa ń kó wá láti àwọn ìlú kéréje kéréje tó súnmọ́ wa? Àti èyí tá a máa ń lọ jẹjà lásìkò bàbá mi. Láti èní lọ, mo gbẹ́sẹ̀ lé. Mo wí ire àbí mi ò wí ire?
Kábíyèsí o, kábíyèsí o, inú mi dùn, ayọ̀ mi kún fún ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Àwọn tí ò ní nǹkan kan náà máa lọ́wọ́ kọrí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìgbádùn ti dé fún tẹ́ wá ṣe kábíyèsí, èmi náà jẹ́ lójú. Ọmọ ìjà Asakẹ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé èyí ni ọmọ kan ṣoṣo tí mo bí. Asakẹ́, mo fi ta kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí aláyélúwà, ọba ńlá tí mo bá jẹ, orí adé pẹ́. Balógun, ṣebí wọn náà mọ̀ pé ìka tó bá tọ́ símú báyìí la fi rèé. Èmi gẹ́gẹ́ bí ọ̀tún olú yìí, ọmọ kúkẹ́ ìgbẹ́bọ̀, ó wà á jọ lójú. Kábíyèsí, èmi náà lẹ́bùn tí mo fẹ́ fi ta yín lọ́rẹ. Mo jogún aṣọ ńlá kan fún àwọn lọ́balọ́ba. Mo jogún ẹ̀ fún ẹ̀sìn fún kúkú.
Ọmọ ajíbọ́sì, ọmọ ajílànà ọ̀sán, ọmọ ajíbọ̀jọ́ gbogbo náà bí ẹni.
Adé ọpẹ́ lórí o. Àṣẹ. Ọpẹ́ lẹ́sẹ̀. Àṣẹ. Ìgbà yóò jẹ yóò dòdò. Àṣẹ. Àwọn olóyè kù káàdì. Bẹ́ẹ̀ni náà gẹ́gẹ́ bí Lúkọ̀sì wí, ẹgbẹ́ ọmọ bàbá mi tí mo jogún láti ìdí ìsìn tí èdè mi padà náà, ó yọ̀ǹda ẹ̀ fún kábíyèsí.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kásẹ̀ pẹ́ lẹ́nu o. Mo kí gbogbo ìlú Aláró. A kú ọdún òní o. Gẹ́gẹ́ bí ìyálóde, mo wá jogún mọ́ ìlẹ̀kẹ̀ iyùn kan lọ́wọ́ bàbá ńlá bàbá mi. Mo fi ta kábíyèsí.
Lúkọ̀sì, a kú oríire òní, yóò bá wa kalẹ̀. Ẹ̀lẹ́.
Ọ̀tún, bóò ló ti á jẹ́ tó o sì wà láàfin nígbà tí ọba wa Adégoróyè tó ní ọmọ gbà sákọ́lẹ̀ mọ́, tó ní ọmọ ìjẹjà mọ́, tí ń pele tí ń pele lẹ́sẹẹsẹ báyìí, ẹ sì rọ́júlẹ̀ láàfin ẹ̀rí nǹkan kan sẹ́fẹ̀sẹ̀ àwọn òwòrán rẹ̀ Lúkọ̀sì ọmọ òríran ni.
Ìyálóde.
Mo jẹ́ ọ́.
Àbárí bá wí, tí ẹ sàwọ̀ àwọn olóyè, jẹ́ ti jẹjẹkújẹ.
Lúkọ̀sì, ìyálóde.
Mo jẹ́ ọ́, mo jẹ́ ọ́.
Ẹdùn o, ẹbí tèmi gbà. Kábíyèsí aláyélúwà, aláṣẹ ìkejì òrìṣà, ó pàṣẹ pé òun ò fẹ́ kẹ́nìkẹ́ni ó gbà sákọ́lẹ̀ mọ́. Ẹ wá kó pàdé wá sílé mi ọ̀tún. Ẹsẹ̀ bí a kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Ẹ má sì jẹ́ láì fi yín. Torí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde lẹ́nu yìí. Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ yìí là ní ìgbé o. Bí ẹ bá lómi ní ọ̀sẹ̀ káàkiri náà, wọ́n ní wá. Báyìí, báyìí.
Ẹgbẹ́ àpérò.
Balógun, ẹbí ọlá sílẹ̀, ọ̀yá jáde.
Ilé rẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ti gbàgbé ni. Bẹ́ẹ̀ kò sọ́ba tí ó jẹ sọ́ba jọba tuntun. Bá a bá fẹ́ tì lẹ́yìn ilé ọ̀tún láti ṣèpàdé. Bá a sì ní tì lẹ́yìn mẹ́ ilé ọ̀tún láti ṣèpàdé.
Bẹ́ẹ̀ni. Wọ́n á jẹ́ ẹ̀rọ létí kankan. Látàyè ìṣẹ̀ǹbáyé, ó là wá tí gbà sákọ́lẹ̀ tá a sì ń jẹjà. Kábíyèsí kò fi dẹ̀ wá. Wọ́n ní ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Balógun, èmi náà pàṣẹ láyé ara mi gẹ́gẹ́ bí ọ̀tún ìlú yìí. Jáde ilé mi wọ̀ fẹ́ rí mi.
Ó wí ápò ààrẹ ni.
Balógun.
Bẹ́ẹ̀ni, ó wí sápò ààrẹ ni. A sì pàdé tòní ní èyí.
Tí ó bá wá bí bàbá ńlá bàbá rẹ̀ dá, ọgbọ́n lè.
Balógun bá ti wọlé.
Ẹ bẹ́ẹ̀ gbọ́, èdè ní èdè kì í pọ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ lọ.
Oríire lónìí.
Ẹ̀yin dà, Máa sọ orí yín kalẹ̀. Àwọn ò lànà ẹ̀rí bí ẹ ṣe rí.
Bàbá o.
Bàbá Bá bẹ sí mi.
Bàbá ń bẹ yẹ. Àbíyèsí o. Àbíyèsí o. Ẹ máa rọra. Ẹ máa rọra. Ara yóò fúyà. Lára àwọn alálẹ̀. Nǹkan kò ní ṣe yín, kò ní sẹ̀mí.
Mo sọ wa ní èdè, mo jìnnà sọ́ba ní èdè bá arọ́bà nígbà yìí lọ́ba pa àwọn òde pa mí. Kábíyèsí.
Ifá, ṣé kò ṣe máa wò mí níran ni? Látìgbà tí mo ti gorí àpèrè bàbá mi, èwo ni kí n máa ṣàìsàn láàárọ̀ kára mi máa yá lálẹ́? Ṣé kò ṣe máa wò mí ràn ni tí wọ́n tún fi padà sọ́dọ̀ àwọn alálẹ̀?
Èèwọ̀ ẹ̀ ní kí ẹ bá bá ní gbólóhùn. Iwájú ọgbọ́n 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 o, ẹ̀yìn ọgbọ́n ọgbọ́n ọgbọ́n, olùmúlọ́tún ọ̀rọ̀ kan ẹ̀ ló sí àárọ̀ bọ̀tà òun, ẹ má fi péré, ẹ má bọ̀ lè kó fọ́ọ̀mù, ẹ má fọmọ ló gbà yín náà, èyí tà fẹ́ bẹ́ẹ̀ bá ìdúró. Ó gbè. Ẹ̀yin láwo àwọn láwo tó bá ṣe rí ní o, ẹ má fẹsẹ̀ kẹ́tì ẹsẹ̀ méjèèjì lẹ́yìn tí lè wá. Kábíyèsí, ifá kìlọ̀ ní báyìí, ó gbé gbogbo lóhun kọ́rùn mọ́. Ẹ wò ó, kábíyèsí wọn ní kẹ̀kẹ́ bẹ lákàtà ayé, òun lọ́ fọ́n ká kábíyèsí òbí yá o.
Ifá, nǹkan lákàkà mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìwọ fúnra ẹ mọ̀ pé ìgbà tí mo gorí àpèrè bàbá mi, ẹ̀tọ́ kan táwọn ènìyàn mú wá sáàfin, mo ní kán dáwọ́ rẹ̀ dúró. Ń bá yàn dùn nǹkan.
Kábíyèsí, ifá ò ní parọ́, ọ̀pẹ̀lẹ̀ ò ní ṣèké, bí bá ní ẹlọ mẹ́wúrẹ́ wọn èjì yẹn ni, bí bá ní ẹlọ mẹ́kùtà kọ̀ọ̀kan àwọn èjẹ̀ka, ifá ni wọ́n fi kankan ta inú ẹni tó tẹ̀ gorí àpèrè bàbá ńlá bàbá yín, lọ́kọ̀ káyọ̀ kábíyèsí òbí yá. Bẹ́ẹ̀ ni bá wí ifá.
Tó bá yé mi dáadáa, lọ́jọ́ tí mò ń gorí àpèrè bàbá mi ló fi nǹkan ta.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí balógun afọmọ rẹ̀ ní páńpẹ́ ikú fún mi ni?
Ìlànà wa lọ́kọ̀ bá.
Èmi ni wọ́n ṣe.
Ẹ kọ́ ló wù mí.
Ifá ò máa ṣe ẹ bí a padà sórí ọ̀rọ̀ wa sí pé balógun bẹ páńpẹ́ ikú fún mi.
Kábíyèsí, ifá sọ pé balógun kò pé balógun kọ́, kódà kò dákọ̀ lóbi kẹta, ṣùgbọ́n ẹ jẹ́ lọ síwádìí síwájú sí ẹ fọkàn balẹ̀ nígbà tí torí ní tuntun bá ní ọ̀gá sí sí.
Ní kíákíá.
Ara pápá làbẹ́tu ibi wùyà wùyà làgbàgbàrò aládá ti rẹ́gẹ̀ẹ́ ìtọ́ bàbá làbẹ́rẹ́ àti rẹ́gẹ̀ẹ́.
Ọmọdé ìjà. Bàbá o, ẹ̀yin náà lẹ́kùn sọ ọ̀rọ̀ jọkíjọ bọ́ bá rí pé mò ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn awo tó ti lọ tó ṣe lọ wọ́n dá sẹ́yìn fún mi.
Yẹ́yẹ́wù! Ẹ wá àgbà tí mo lọ́mọ ìdá. Yẹ́yẹ́wù!
Bàbá, ọ̀pọ̀ yìí lè ṣe sọ̀rọ̀.
Kí a lọ mú ọ nígbà wọn wọ́ kiri àgbàlá.
Ní ẹ má pariwo. Iná ń jó láàfin.
Ẹ ìmọ̀.
Ẹ ara yín iná ti jó.
Ara mi kẹ̀.
Ẹ kí ni ìyá wa tó tú yìí?
Ọ̀rọ̀ tí a ṣe báyìí, má pa mí. Má pa mí, kí ló dé Yẹ́yẹ́wù?
Ìyá wa, títí tí ẹ̀ ń bá mi lẹ́rù. Tí wàhálà ìbá dé tán, ọmọ àjẹmí ní òlùlù ẹ̀ gbà. Nígbà tí Adébálà wá sáàfin, Ifá ní o, ọkàn gbèfá, ìṣe máa ń wíwù, olùmúlọ̀tún, olùmúlọ̀tún ṣe dáadáa. Ẹ yá wa, lọ́ba ní ẹ̀yin ní páńpẹ́ ikú tí bàbá yín jẹ fún kábíyèsí.
Kí ni kókó?
Ẹ ti ń pariwo, ìyàwó, ẹ ti ń pariwo, ẹ ń pariwo ìyàwó. Ẹ mo sọ̀rọ̀ dáná. Ṣé mo àṣìṣe báyìí? Ṣé ń ṣiṣẹ́ báyìí? Torí orin tẹ́ ẹ ṣe fún mi ni. Ọmọ wa tiẹ̀ di pé wọ́n ní wọ́n tọ́jú yín yọ̀dà, wọ́n tẹ̀yìn ẹ̀ kí gbà kọ̀. Ó ní o ti wá kú, ṣé òwò àṣẹ ìdúkẹ́ pa yín lọ? Ebi ní ọ̀padà lúlú ẹ̀ pa.
Yẹ́yẹ́wù!
Ìyá wa.
Máa wà gbàlá lọ. Máa wà gbàlá lọ. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Òkú mi ọ̀yọ́ kan.
Máa lọ. Wẹ́yìn, wẹ́yìn.
Mo mọ̀ pé yọ̀ yọ̀ nǹkan. Ẹ wò, ẹ má fún mi ní aṣọ. Ẹ sì má fún mi lómi. Ẹ mà pé kò síbi tí wọ́n fẹ́ sí.
Ẹsẹ̀ mi bí bàbá mi.
Ọwọ́ ẹkùn méje. Àṣìyáwù. Àṣìyáwù.
Ó
Kí ló dé tó jẹ́ ká sọ fáwọn òmùmẹ́jẹ? Adìẹ kan 15, okùn méje.
Tá a lọ sẹ́yìn bá gbẹ́rì bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ sẹ́yìn bá ní ká sọ̀rọ̀ pé.
Oúnjẹ rẹ dín díẹ̀ díẹ̀ nù.
Ẹ wá wà ní ẹ̀yìn èèyàn. Ẹ wá ní èèyàn ẹ èèyàn tàbí ẹ. Ọmọ sọkọ fẹ́ o.
Oúnjẹ rẹ ó dín díẹ̀ díẹ̀ nù.
Ọ̀dà ó ti dà.
Ọmọ dájú.
Ọ̀rọ̀ bá dé bá dà dé lọ.
Òyìnbá kò mọ̀ sọ̀rọ̀ ẹrúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu òkòrè sí ọmọ òyìnbá òyìnbá kò mọ̀ bá ara rẹ gbígbá igbákígbá ní kẹ́kẹ́ sọ ìrẹ́ bàbá rẹ ọ̀rẹ́ ẹ̀wù ẹlẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ ó ní kẹ́sì ọmọ rẹ.
Ẹ ìgbélé ọlọ́dà. Ọmọ mi ní ń bọ̀ sáwọn èèyàn gbé wọ̀nyí. Ilé ọlọ́dà pẹ̀lú.
Bàbá mi, ẹ pẹ́ ní ọlọ́dà. Bàbá mi tẹ̀mí mọ̀ sẹ́yìn. Bàbá bá lọ sẹ́yìn. Bàbá mi, ẹ mú mi délé ọlá. Ẹ jẹ́ ń tọ́lá wò. Ẹ wá tọ́lá mọ́ nílá. Bàbá mi, ẹ fi mí fún kábíyèsí. Ẹ pẹ́ pápá kú lẹ́fẹ̀ẹ́ fi mí lọ sí láàfin. Èmi kò ṣe fún yín kí mo gbẹ lọ́wọ́ mi. Tẹ́ ẹ fẹ́ sọ ní aládàá wọ́rọ̀ bàbá mi.
Tí mo fi fẹ́ fẹ́ kú sí ọlá. Tí mo fẹ́ fẹ́ kú sí ọlá. Tí mo fi ló fi lọ fọ́ fún kábíyèsí ni. Tánú jẹ́ ọmọ.
Bàbá mi, ẹni tó jẹ́ mọ̀lẹ́fẹ́ mọ̀.
Ta ló wù?
Àbí pápá kú tẹ́ fi sí lọ. Bẹ́ẹ̀ wọ ọwọ́ mi rán ni.
Èmi kọ́ Ifá ló sọ̀rọ̀ o, sì ní pé gbà wọlé nìsín orí ìbínú náà lọ bá wọn lọ.
Ẹgbẹ́ bẹ́ẹ̀. Ojú ẹgbẹ́ bàtà gbẹdẹgbẹdẹ díẹ̀. Èmi sẹ́ni tẹ́ ẹ bẹ́ẹ̀ dìde lórí nu.
Ìwọ ni mo mọ lóògùn
Ẹ má sọ.
Bàbá mi jáde.
Ìyàwó mi.
Wọ́n ti mọ̀ pé wọ́n lọ. Yíyá mi, ẹ jẹ́ n wí fún yín. Bàbá mi wọlé lọ. Wọ́n pẹ́ ká má wọlé lọ o. Àmọ́ bá dé ọ̀rẹ́ bá padà sí mọ́ wọn lórí. Nígbà látò mọ ọmọdé bí gbéyẹ̀wò.
Àṣàkẹ́ àbíkọ́ sẹ́mi. Ẹ̀kọ́ mi rán ní ẹgbàá mi.
Sọ̀rọ̀ nínú ilé. Téèyàn kan bá sí lọ́gbọ̀n gbọ́n tẹ̀mí wí, ọmọ ìkú ó kúṣẹ́ rẹ̀, èmi ò sì lè kára mi. Ẹ wò mí o, ẹnì yòówù tó bá dìtẹ̀ mọ́ba, gbòòrò gbé àti pé ìní dìtẹ̀ mọ́ba. Kò ṣeé ṣe bí ọba jẹ́ báyé dojú kejì tó lóde àdá. Èyí ti rí kí lọ́ba àbá ṣe ọba tọ́ba lórí ohun gbogbo. Ẹ wo. Kẹ́ ẹ má dàbò ní o, tẹ́ ẹ bá dàbò ẹ kàn lọ́rọ́ rù. Ọba làpè ọba ọba lórí ohun gbogbo. Ayé mà ti lò sí.
Ọmọ gómìnà sẹ́yìn ní obìnrin ayé. Bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ kó mú mi yìí o.
Ọba mọ̀ ẹjọ́ ogun kọ́ tètè máa lọ.
Tó bá jẹ́ pé kìí ṣe tinútinú mi mẹ́ ọmọ mi fún kábíyèsí. Tó sì jẹ́ wípé mo ṣe kábíyèsí. Báwo mi alálẹ̀ kí n
Bàbá mi, bàbá mi.
Ẹ̀yin tẹ́ sọ pé kábíyèsí lè kú nígbàkúgbà àtọ́lóyìn. Ẹ tó máa ń kẹ̀kún sí wọ́n mà ti rọ̀ mú.
Ọ̀tún o, ọ̀tún ọjà gàjíbì, jagunlabi dàbí ìgò tí mi èso tọ́nu, ó mú un.
Kábíyèsí o, ẹ dákun, a ti rójú àwọn aṣebi, a sì ti rójú gbogbo ọ̀gá ẹ̀dá. Olórí burúkú yìí ó ti mọ̀ mí, ẹ jí ó kú kẹ́yìn fún ọ̀gá.
Dandan ta ìdán gbọ́dọ̀ mú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀rọ̀ mi tó sọ mi lágbára ju mo fẹ́ sọ lọ. Kàrà tí ìbí mi kí mẹ̀kẹ́ kúkú sọ tó ṣẹlẹ̀ torí ẹsẹ̀ mi. Bẹ́ẹ̀ni, ẹ wọ kábíyèsí ọ̀sẹ̀ mi o. Kò síbi kankan bẹ́ẹ̀ tí kábíyèsí gbàṣẹ mi. Bí ọ̀sán lórí burúkú bàbá lókun tí fi eku kan rọmọ méjì níjọ́ tẹ̀mí ó kò sùn. Tí wọ́n gba ìsọ̀kálẹ̀ láàfin ọba tí wọ́n dá méjì tí wọ́n kó dànù lélẹ̀ rẹ̀. Ọ̀sọ̀rọ̀ ìgbà náà pé wọ́n bá sàkẹ́. Wọ́n wá mú eku kan obìnrin ọmọ méjì wọ́n fa àṣàkẹ́ lé ọba lọ́wọ́ pé wọ́n fẹ́ ọba. Wọ́n wá rò pé kí mo lè ṣe o tí wọ́n fi rí ìyàwó mi gbà padà. Èmi náà wá dàbí ọgbọ́n. Gbogbo àti fi ẹ̀bùn jàǹkànjàǹkàn ẹ̀bùn ńlá ńlá ló ti fi ilẹ̀ láàfin ọba. Èmi náà wá wò pé aṣọ ẹ̀rẹ́ tí mo jogún lọ́dọ̀ bàbá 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 mi. Wọ́n fi ta kábíyèsí lọ́rẹ̀. Kò sì sí bí wọ́n ṣe gbé fún kábíyèsí tí ò ní máa wù wọ́n wọ̀. Bí kábíyèsí bá wọ gba aṣọ, wọ́n rí bá wọ agbádá yìí ni. Wọ́n wá sígbà kan ní wọ agbádá yìí, kọ́mọ rẹ̀ wọlé dẹ́. Títí tẹ̀lé ní ìgbà.
Ṣé ẹ ti gbé mi ọ̀mọ́ ń parẹ̀? Ẹni ọ̀mọ́ ń parẹ̀ bàbá. Bàbá o, ẹ bọ̀ lọ́rùn wọn. Ẹ jẹ́ bàbá, ẹ jẹ́. Aṣọ ọkú, aṣọ ọkú, aṣọ òsì, aṣọ ọ̀yà, ilé yìí ni wọ́n lọ gbé sí. Ọmọ òní mọ̀rùn kan mọ́. Ẹlẹ́dùn àti yọmí, ẹlẹ́dùn àti yọmí. Wọn àwọn kankan ń parẹ̀. Ara bàbá ti yọ. Kábíyèsí o, kábíyèsí o.
Eré wa bẹ́ẹ̀ jù nílẹ̀ òjọ̀bọ. Èmi ọba aládé lẹ wá fi ara rẹ̀.
Kábíyèsí o.
Tálá àbá fi mú tọ́nà. Ìyàwó tá a fẹ́ sílé ọ̀dàlẹ̀. Àwọn olóyè láàfin tí wọ́n di ọba mú tá a fi ń gbé ní lọ́ba, àwọn náà ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ ni ó.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí n wá bí yín.